You are welcome back. You are welcome back, Mr. Oriyomi Hamzat. You are welcome back, Olórí Arẹwà Ẹlẹ́yinjú Ẹgẹ́ Naomi. You are welcome back too. Mo mọ̀ pé ẹ ti kọ́ ẹ̀kọ́ méjì mẹ́ta níbi tẹ́ ẹ lọ yẹn. Ẹ dẹ̀ ti rí ìrírí ayé díẹ̀. Ẹ àtorí ìkan ṣe kan lọ́lọ́run. Ọlọ́run máa ń ṣe nǹkan míì nígbà míì tó jẹ́ pé ó máa jẹ́ kẹ́ mọ ọ̀rẹ́ yín, ó máa jẹ́ kẹ́ mọ ọ̀tá yín. Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ọ̀rẹ́ yín ni wọ́n tẹ́lẹ̀ tàbí tí ẹ mọ̀ pé ọ̀tá yín ni wọ́n tẹ́lẹ̀. Oore tó jọbi ni ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò mẹ́mìí tiyín náà lọ. Mo fẹ́ kí gbogbo ayé, mo mọ̀ pé ara gbogbo ayé àti àwọn tó ń ṣe content tó ń torí kálukú ṣáà ń wá followers, tó ṣáà ń sọ̀rọ̀ yamayama, sọ̀rọ̀ oríṣiríṣi sáwọn ẹni ẹlẹ́ni. Mo mọ̀ pé ara gbogbo wa ti balẹ̀ báyìí. Àti fèsì eléyìí tó fèsì wa báyìí. Kò sí content mọ́. Wọ́n ti jáde o. Gbogbo wa pátápátá, àtẹni tó sọ̀sọkúsọ, àtẹni tó sọ̀rọ̀ gidi, a kíra wa kú oríire o. Ọkàn torí kálukú fi ṣe, Ọlọ́run mọ̀. Now, olórí Queen Naomi, Alhaji Oríyọmí Hamzat, ẹ̀yìn kọ́kọ́ sọ tí ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ o. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Ẹni dáadáa ní inú yín mọ́. Nínú àwọn tó fẹ́ràn yín lèmi wà. Èmi ò kàn mọ́ bọ́ ṣe wá ń kíyàn lé ni, ẹ mọ́ bínú. Mi mọ́, kò mọ́ mi lára, kò mọ́ mi lára láti kékeré ni. Mi mọ́ bọ́ ṣe lọ ń kíyàn pé à lọ kí lágbájá. Àfi tẹ́nìyẹn bá pè mí, tó bá invite mi fún ara ẹ̀ pé wá bá mi ṣeré ọmọ mi. Ẹ̀ ẹ̀ bọ̀kẹ́ wọ́n ń jáde gidigidigidi láti wá kíyàn. Bí bàbá mi Olóyè Sunday Igboho bọ́n ṣe tó yẹn tí mo ti nífẹ̀ẹ́ wọn before ká tó jẹ́ Yorùbá Nation yẹn, mi lọlé wọn lọ kí wọn rí. Wọn ti gbà tí nǹkan tó ṣẹlẹ̀ ní July 1st tán sí nílé ni mo tó wá ń lọlé wọn láti lọ ṣojúṣe fún àwọn ọmọọṣẹ́ wọn. So kẹ́ lè mọ bí ìwà mi ṣe rí, ìwà mi deep gan. Èmi kì í ṣẹ̀ṣẹ̀ girigiri nílé ọ̀hún jọ̀fẹ́ mi like ẹ̀. So ẹ káàbọ̀, ẹ continue iṣẹ́ yín. So olórí Queen Naomi, mo mọ̀ pé ẹ ti kọ́ méjì mẹ́ta ní nǹkan tó ń pè ní ẹni bá ju ni lọ, ó lè ju ni nù. Ẹni bá ju ni lọ, ó lè ju ni nù. Ah, ẹni bá ju ni lọ, ó lè ju ni nù. Ẹni pígbà mẹ́ta ni mo sọ. Tí ọ̀rọ̀ yẹn kò bá yé yín, ẹ lọ súnmọ́ àwọn àgbà, wọ́n á là á yé yín dáadáa. Ẹ má gbé Tadé ní káwò káàkiri mọ́. Ẹ gbé lọ sáàfin o. Ikú kò lè pa o, àrùn kò lè ṣe o. Àwọn tó jẹ́ àwọn àgbà lánàá, àwọn náà ń tọ́mọ jù, abẹ́ wọn náà ń kọ́mọ sí. Torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn, má bínú gbogbo ẹ̀yin abiyamọ, àmọ́ màá sọ. Orí àṣà kì í burú kó pọ̀ ọmọ ẹ̀ jẹ o. Orí àṣà kì í burú títí kó pọ̀ ọmọ ẹ̀ jẹ, abiyamọ ni o. Kò sí nǹkan tí ó ṣe o. Ẹ wọ́nà láti fi ìwà ìrẹ̀lẹ̀. Ẹ má jẹ́ kán sọ fún yín pé ẹ má lọ bẹ̀, ẹ sáfẹ̀mí, ẹ sáfẹ̀mí ọmọ ẹ. Kò síbi tí kò ti lè pani. Mo lè rán nǹkan síyàn nílùú òyìnbó kó sì mú. Tẹ́ ẹ bá mọ nǹkan tó ń pè ní oògùn, mo lè ní kéèyàn fẹsẹ̀ rìn wá láti Ìkẹjà débí, á sì rìn. Kódà béèyàn bá bá mi confirm ẹ̀ dáadáa, mo lè lọ competition ẹ̀, ó dẹ̀ dá mi lójú dáadáa. Tọkàn mi balẹ̀ lórí ẹ̀ tí ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Àti bá tó bá wá ẹ tán rí ẹ tán mọ ibi tó wà. Tó bá jẹ́ pé ó ti wá di kàráǹgídá, tó di pé ó ti wá le gan, á pè ẹ́ ní, á pèsè dá ẹ, wàá kúrò bí tó wà, wàá rìn òní rìn wá kẹ̀. Kò síbi tí ìṣe ò sí. Ẹ lọ padà sí ààfin, kẹ́ ẹ máa bá wọn ṣe bí wọ́n ṣe ń ṣe. Ṣe mọ̀ pé ìgbà tán fẹ́ mú yín lọ prison, ṣe mọ̀ pé Jésù ò gbé yín disappear? Ẹ lọ fara yín balẹ̀. Ẹ lọ ṣe tàwọn onílẹ̀ torí ẹ ti tẹsẹ̀ bodò. Ẹ lọ máa fi tàwọn onílẹ̀ ṣe o. Mi ní sọ jù báyìí lọ kó má bàa dàbí pé bí àmọ́ ń jábọ́ jù. Ẹlẹ́ẹ̀kejì, to be a prophet is not our agenda in Yoruba land. That is why I always reject it. Táwọn èèyàn bá fẹ́ máa wò mí bí prophet torí pé mo mọ ìṣògùn, màá ní no, we just know this as bí ìgbà tó máa sọ pé wọ́n detect kankan látara science out. Yorùbá ní science títí ẹ̀, kò yé yín? Yorùbá ní science títí ẹ̀. So because I know this, don't make me as a prophet. No, it's very wrong. Mentality wa tá a ti change ló fà á. I can know about this tí mi dẹ̀ ní jẹ́ prophet, kò ní mí nì. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa kátẹ́gbà kó lè everybody náà. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá, because ọ̀lẹ ti sọ wá dolè nílé ní Nàìjíríà. Ọ̀lẹ ló sọ wá dolè, kì í ṣèjọba.
Ìgbà tí mò ń ṣe iṣẹ́ tí mo ti tajà rí lójú títí, gbogbo yín lẹ mọ̀ tán mi, kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ mí nílùú Èkó. Kódà Governor Ambode, governor, kò sẹ́ni tí ò mọ̀ mí nílùú Èkó. Ẹni tí ò bá ní mọ́tò láyé ẹ̀ ni òun ní mọ̀ mí nílùú Èkó. I sell something for hold up 4.5 years. So mo ti kẹ́kọ̀ọ́ nípa kéèyàn máa làágùn, ó máa ń kó àlàáfíà báyàn. Téèyàn bá làágùn, ìlàágùn ara tó bá ń jáde lára bí ìgbà tí àìsàn jáde lára ni. Òun ni mo ṣe pity gbogbo àwọn tó máa ń wà nínú cold every time. Kò sígbà tí àìsàn ò ní ṣe wọ́n, because tí cold bá ti pọ̀ jù gan, á máa fa ẹ̀jẹ̀ dídì. Ẹ̀jẹ̀ dídì á máa fa àìsàn wọnú ara. Ẹ rí i pé mo mú ọ̀rọ̀ wọnú ẹ̀kọ́, mo mú ẹ̀kọ́ wọnú òye ni. Ìmọ̀ ìjìnlẹ̀ ló fà. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, mi kì í ṣe prophet o. I reject it and I can never be. This is drum set, this is my studio, this is my everything. I have, mo ní speaker tó jẹ́ pé tí n bá sọ̀rọ̀ ń bí, wọ́n lè gbọ́ ní àdúgbò kẹsàn-án. That one don't make me prophet. Ọlọ́run kò pè mí. Ẹni tọ́lọ́run bá pè, ọ̀run ló máa ń lọ. Ọ̀run á lọ bá lọ́run. God don't call me. And you too, Sister Naomi, tọ́lọ́run bá pè yín, Ọlọ́run pè yín kẹ́ wá lọ dáná fọ́kọ yín, kẹ́ lọ tẹríba fọ́kọ yín, kẹ́ lè jèrè ọmọ. Kò yé yín? Tẹ́ ẹ bá wá ní ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nínú nǹkan tó wà nínú ìwé tẹ́ ẹ gbé dání, ẹ fi put ayé through to normal way ni. Kì wá ṣe pé kẹ́ ẹ máa sọ pé Jésù pè yín, Jésù pè yín o. Stop deceiving yourself. Ẹni tí ò bá bà ní ọmọ o. Ẹ lọ béèrè lọ́wọ́ Mrs Esther Ajayi, wọ́n á ṣàlàyé fún mi yín pé akíkanjú ló máa ń deyín dérin. Ẹ lọ béèrè lọ́wọ́ Mrs Esther Ajayi, wọ́n á sọ fún wọn ò tí ì sọ fún yín pé akíkanjú ló máa ń di eyín dé irin, torí ẹni bá gbéyín lé irin lásán tí ò bá kán léyín, á kù díẹ̀. Akínkanjú ló máa ń gbé eyín lérin. Ẹ má wàrà yín lọ sódò tí ò níbi tó ń lọ lẹ́yìn kó lọ forí sọ̀gìrì. Mo mọ̀ pé àbọ̀rọ̀ mi máa tó fọ́mọlúàbí yín. Mo lè má, ẹ lè má wò mí bí ẹni tí ò tó bá yín sọ̀rọ̀, torí pé mi ì tí ì ní jíwa gan-an o. Àmọ́ tẹ́ ẹ bá jẹ́ kẹ́lẹ́nu rúnrún mi lè bá yín sọ̀rọ̀ kẹ́ ẹ gbọ́, kò tí ì pẹ́ jù. Ọlọ́run kò ní sọ yín di ẹlẹ́lẹ́yà o. Ṣé rí, ayé á máa sọ fún ni pé kò sí nǹkan kan, wọn kì í bá yàn débẹ̀, abánidá ni wọ́n. Tẹ́ bá rìn, kẹ́ wẹ̀yìn wò, ẹ rántí ẹrú tọjọ́ ọ̀la àwọn ọmọ o. Ọlọ́run kò ní pa ọmọ yín fún yín. Ẹ tún lọ bí mi, ọlọ́mọ kan ò kúrò lágàn o. Aunty Naomi, I welcome you back. I know you learn a lot of lesson. Mo dẹ̀ kí Alhaji Oríyọmí Hamzat, you are welcome. So gbogbo àwọn gbàjẹ́nsìnmi aláriwo Facebook, TikTok káàkiri, mo mọ̀ pé oníkálukú á lọ fèsì iṣẹ́ ẹ̀ báyìí. Mi nǹkan kan fẹ́ dá sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ kò torí mo wò pé gbàgbà tí mo wá lélẹ̀ á jáde, ó ti wá ń di bí àkóbá kéèyàn máa fẹnu kó báyàn. Mo ṣe wá wò pé tọ̀, èmi ò ní access láti bẹ́nikẹ́ni jà, àmọ́ mo ní access láti fi àwọn èèyàn mi mọ̀nà. That is what they call maturity. Ọlọ́run á ṣàánú ẹ̀yẹ ọmọ Yorùbá, Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á gbé wa lékè. Ẹ̀ máa fọ opportunity náà kí gbogbo wa pé a kú ìmúra ọdún tuntun, ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀. Gbogbo àwa tá a jọ kóra wa jẹ ní 2024, àwọn tó rí dùnnú látara wa, àwọn tá a rí dùnnú látara wọn, lágbára Ọlọ́run Ọba, wọn ò ní fi wá palẹ̀ ọdún mọ́. Láyọ̀ àtàláfíà ni a máa ṣe ọdún tó ń bọ̀, 2025, lágbára Ọlọ́run. Ògún kò ní pa gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, Ògún kò dẹ̀ ní pa èmi náà. So I have opportunity to, I thank God that I mo ní opportunity, má jẹ́ n sọ òyìnbó yẹn jù, láti jẹ́ olùdámọ̀ràn àti olùgbèjà nínú ìmọ̀ ìjìnlẹ̀ tí àwọn baba ńlá baba mi fi lé mi lọ́wọ́. Wọn làwa sọ dowó, táwa sọ di nǹkan pé yá, jẹ́ fowó jẹ́ báyìí wọ́n ṣe ń ṣe business nìyẹn. Ah, jẹ́ fi 20 million ṣe kínní, kí n sáré gbé bíi 5 million lé, that's 25. Before kó tó ta tán, bá ti gain, wàá tún ṣe míì, wàá tún ṣe. Buy, do and gain, work and gain. That's what they are calling benefit, working benefit. So God bless you, my èèyàn mi. Àá tún sọ̀rọ̀ torí mo ṣì ń bọ̀ wá sọ àwọn ọ̀rọ̀ kankan láti là wá lóye nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe, ìdí tí wọ́n fi ń kọlà àti ìdí tí wọ́n fi ń sàmì sọmọ lára àti oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí Saheed ọmọ yìí náà ni ó pọ̀ lẹ́bi ẹ̀pẹ̀. Mi kì í fi ìṣubú àwọn èèyàn, mi kì í fi ṣe content láìláì, torí pé ìṣubú àwọn kan, ìdùnnú àwọn kan ni. Wàá kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ah, ẹlẹ́dàá mi kò ní jẹ́ mi ní gbé ẹni tó ṣubú ṣe yẹ̀yẹ́ láyé, torí pé ẹni bá ló mọ̀, kò sẹ́ni tí ò lè kàn. Ẹ ti understand, but I know you understand. God bless you.